Ẹ̀yin tèmi, King Saheed Òṣùpá, àwọn ló ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n tún gbéra, wọ́n tún lọ kí K1 nílé. Gbogbo alamọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí K1, wọ́n lose màmá wọn. So àwọn oríṣiríṣi àwọn èèyàn ló ń kí wọn. Ẹ mọ̀ torí wọ́n jọ jẹ́ léré, wọ́n jọ jó ní fújì. Ah, àwọn wọ́n dẹ̀ gbéra wọn lọ kí wọn. Ah, this is very good. I like this. Ẹ jọ̀ọ́, ẹ drop comment yín, ẹ like and share.
Ẹ aláyé. Gbọ́gbọ́ báwo ni àti ìbọn náà.
Yes, we are together.
Mi ò mọ̀ kọ́ ló lè ṣe kọ́ba ẹ gbọ́dọ̀ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe. Ẹ mẹ́díà ní ọkọ àníkè ó ní nǹkan tẹ́ gbọ́dọ̀ kọ́ba àjọ.
Má worry, jẹ́ wà
Àwọn aláyé tó ṣe.
Thank you. Thank you very much. Ẹ ṣé gbogbo yẹn, ẹ ṣé ẹ ṣé ẹ ṣé.
Ọlọ́run jẹ́ ti dúró tí ẹ báyìí, ó tiẹ̀ tó ti mọ̀ yẹn, ó ti mọ̀ láì without anybody saying anything.
Super. Ṣé bẹ́ẹ̀ wá ṣíṣe?
No sir, no sir, no sir.
Ẹ ṣé máa ẹ ṣé ẹ ṣé. Bàbá mi, ṣàgbọ́n bá ọkọ̀ yìí, ó ṣé o, thank you very much. Ṣé ṣé àkàtà àkóso
Hello. Basite.
Àbágbàlagbà.
Abdulbasit.
Ṣé o, ṣé mo dúpẹ́, thank you very much.